Òtítọ́ nìkan òun ló ń gbé orílẹ̀-èdè lékè. Ó ní wà tèmi gbọ́. Ǹjẹ́ ìran mi káàárọ̀ òjíire bí? Ǹjẹ́ a ti ṣetán láti sọ òtítọ́ àti láti gba òtítọ́? Torí òtítọ́ yìí òun ló máa tètè mú wa délé ìlérí, òun ló sì máa ṣẹ́ ogun ọ̀tá tó rọ̀gbà yí wa ká o. Bẹ́ẹ̀ ni, láti iye bíi ọdún bíi mélòó kan tí a ti ń pariwo síta, ta ti mú oríṣiríṣi proof jáde wípé àwọn ará bíi wọn bá yín mu bí ẹ̀yin ṣe mu, èròǹgbà ọkàn wọn sí wa kò dáa. A ti sùn tá à ń hanrun, inú wọn ti ń dùn wípé wọ́n ti wọlé sí wa lára tán. Ṣùgbọ́n àsìkò tí ò nílẹ̀ wá ta ìwọ àtẹ̀mí jì, ẹ̀ sì já gba òtítọ́ láàyè. Àwọn tactics tí wọ́n ń lò fún àwọn ará bí lánàá tí wọ́n fi sọ wọ́n di ẹ̀yà mìíràn, tactics yẹn wọ́n ti ń lò fún àwa ìran káàárọ̀ àjíire bí o. Àwa kàn ń wo wípé kò nítumọ̀, kò jámọ́ kankan lójú wa. Ó jámọ́ kankan kómi kó tó tẹ̀yìn wọ̀gbìn ìran káàárọ̀ a ò jíire bí lẹ́nu. Ẹ sì jẹ́ ká jí ní ojú oorun wa, ká mú tẹ̀gàn kúrò, ká sì yàgò fábòsí, ká face reality. Kí ọ̀rọ̀ mi kó lè yé dáadáa, wá tẹ̀lé mi kó wá bá mi wo fídíò yìí.
We are Cameroonian today because Igbo pursue us from Nigeria. In our history, we learned that we separated from Nigeria because of the attitude of Igbo toward us. But the other part of Cameroon that joined Nigeria, I'm talking that was attached to northern part of Nigeria, they never separated from Nigeria. They were happily with the northern part of Nigeria. This video, I want to talk concerning what is happening between Nigeria and Ghana. I want to deal particular with Igbo. Let's first start with Cameroon. When you check the map of Cameroon, and if you are in Nigeria, you understand the history of your country. You will notice that parts of Cameroon joined Nigeria, while parts of Cameroon also separated from Nigeria and returned to Cameroon. When you look at this map of Nigeria, you will understand that part of Cameroon joined the northern part of Nigeria, but another part of Cameroon, the southern Cameroon, separated from Igbo. I'm trying to explain to you to understand the attitude of Igbo. We learn history, our parents' school in Nigeria, Enugu, and we understand the history of Nigeria. During the time we joined the Eastern House of Assembly in Nigeria, Igbo gave Southern Cameroonian only two posts, which is Minister of Labor and Minister of Work. This is for you to understand what is happening between Igbo and Ghana. So in our history, we are Cameroonian today because Igbo pursue us from Nigeria. In our history, we learned that we separated from Nigeria because of the attitude of Igbo toward us. But the other part of Cameroon that joined Nigeria, I'm talking that was attached to northern part of Nigeria, they never separated from Nigeria. They were happily with the northern part of Nigeria because those people were welcoming. But when you come to the south, Igbo man want to treat you like animal. Igbo is like a cancer that if not handled carefully, it is going to destroy you. The same problem that this tiny country I always talk about in Middle East have is the same thing that Igbo have. Igbo man will want to dominate and control you, but they will not want to listen to you. If you sit with an Igbo man for 30 seconds, he will explain everything concerning Biafra to you, but he will not want to listen to you. He will say anything that will make you to like Igbo culture, but he will not want to listen to your culture.
Òótọ́ ọ̀rọ̀ délẹ̀, ìwà wọn ò dáa, èròǹgbà ọkàn wọn sí ìran ọmọ káàárọ̀ àòjíire bí kò dáa rárá. Gbogbo orílẹ̀-èdè àgbáláyé ni wọ́n ti ń hùwà ìdá burúkú yìí, ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Gbogbo orílẹ̀-èdè tán bá ti dé láyé, wọ́n believe wípé wọ́n fẹ́ máa compete pẹ̀lú ìran ọmọlúàbí, ìran ọmọ Yorùbá. Bí Ọlọ́run ṣe mú ìran káàárọ̀ òjíire tó tàn wá káàkiri gbogbo àgbáyé, ó ń wù wọ́n, ó sì ń wu ẹlẹ́dàá tiwọn náà kí wọ́n rí bẹ́ẹ̀. Wọ́n wá rò wípé by force náà ní láti ṣe, by trick, by scam, by stealing and by gbogbo, by fire, by thunder. Tí ò bá wá máa jọ bẹ́ẹ̀, kí ló yẹ kó tó lè torí Ọlọ́run? Tí àwa kan bá wá dìde ta wá ń sọ wípé àwọn people yẹn má jẹ́ àsùn lè tán bá fẹ́ ẹ láya, wọn ò finúfídọ̀ fẹ́ ẹ pé ìfẹ́ ẹ̀ tán bá fẹ́ ẹ lọ́kọ, Wọn ò rí ọmọ tó bí fún wọn. Tó bá kó ọmọ ẹ délé, apá kan Yorùbá, apá kan Yíbò, tó bá dé ilẹ̀ Yíbò náà, wọn kì í kà wọ́n kún ara wọn. Oṣù ni wọ́n máa ń pè wọ́n. Tó bá nírọ́ ni mo pa, ìyàwó bàbá wa Akérèdọ́lù, kọlọ́run kó máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ṣé o ti gbàgbé ni? Ipò kan fẹ́ wá ní o láyà pé ó jẹ́ ìyàwó wa ní Ondo State tó fẹ́ bàbá Akérèdọ́lù, tó bímọ, àtòun àtàwọn ọmọ ọ̀dọ̀ wọn náà ni wọ́n ló yà sí. Gbogbo ìjọba ọdún mélòó tí ọkọ wọn tó jọ ṣe, wọ́n ní ọmọ Ìgbò báyìí ni wọ́n kó sínú ìjọba ní Ondo State. Ẹ̀yin ọmọ Ondo State, ìṣẹ̀lẹ̀ ló ń bẹ̀bẹ̀. Ìwọ tó bá fẹ́ kí wọ́n fún ẹ ní post, wàá lọ fún lówó ní certain amount tó máa san. Ó máa bẹ̀bẹ̀ gba post ni, ó máa sanwó gba post ni. Ẹ̀yin ọmọ Ondo can bear me witness, bóyá irọ́ ni àbóòtọ́ lára information tó dé tì mí. Mò ń ṣe àlàyé irú ìṣẹ̀dá tí wọ́n jẹ́ fún ẹni. Bó o bá bá wọn ṣe business tí ó bá ń lọ pé kinní kan, my dear, wọn tí kinní yẹn ò tí ì gé wọn jẹ ni o. Wọn ò wá like ẹ̀yà kankan nínú ayé bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn. Àwọn ẹ̀yà ọmọ Ìgbò tá à ń sọ yìí, wọn ò like ẹ̀yà kankan nínú ayé àfàwọn nìkan. Gbogbo ẹ̀ tógun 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 ni. Wọ́n fẹ́ máa fi wà, wọ́n fẹ́ máa life, wọ́n fẹ́ máa jọ bíi ti Fúlàní. Gbogbo ibikíbi tẹ́ bá ti rí wọn, wọ́n by trick náà fi máa gba business tẹ́ ń ṣe ń bẹ̀. By trick náà fi máa change many many things tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. By trick náà fi máa gbilẹ̀ síbẹ̀ tí wọ́n ò ní mọ̀, tí wọ́n gan ò ní mọ̀, tí ò ní ní ìkíyèsára wípé wọ́n ti gba gbogbo ilẹ̀. Ìgbà tó ti wá lo gbogbo trick yẹn fún gbogbo àwọn ọmọ káàárọ̀ jíire, wọ́n rí wípé wọ́n ti wọlé sí wa lára. Nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tán pera wọn lọ́mọ Yorùbá, ọmọ káàárọ̀ jíire tá a jọ jẹ́, a máa lanu pàkà lẹ́nu ẹ̀, a máa ní Yorùbá ronú kú online torí pé ó fẹ́ sàsọ jam, torí pé ó fẹ́ rí views. Kò mọ̀ wípé àwọn baba ńlá baba tòun, ìran ìyálà ìyá ẹ̀ nílẹ̀ Yorùbá àti bàbá ẹ̀, àwọn ló máa ronú kú, kì í ṣe àwa. Ṣe ráyé wọn? Ṣe rí bó ṣe ṣe fún àwọn tí màá yẹn sọ? Wọ́n ní ìwà burúkú ọwọ́ wọn, attitude wọn, bad attitude wọn tí everybody complain káàkiri all over the world, òun ni wọ́n fi lé wọn tó fi di èrò Cameroon lénìí. Bí brother ṣe sọ, wọn tí wọ́n ń gbà tẹ̀yàn o, tí wọ́n nìkan ló máa ń yé wọn. Wọ́n fẹ́ kó o gba títí wọn, but they are not ready to take yours. Wọn ò fẹ́ listen sí idea títí ẹ, títí wọ́n yẹn nìkan. Àwọn nìkan náà mọ̀ ṣe, àwọn nìkan náà good. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní nílẹ̀ káàárọ̀ òjìrì àwọn nọ́mbọ̀ wa, tí ò bá sí àwọn, ebi á ti pa wá kú. Adẹ̀nìkan fi ilẹ̀ bàbá wa sílẹ̀ kan jẹ́ kébi yẹn pa wá kú. Wọ́n ní Yorùbá ronúkú, Yorùbá bigotry. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Àtijọ́ kẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan náà. Ẹ̀yin tó jẹ́ wípé village yín, eré àyín nílẹ̀ Yíbò kò gbè yín, kò sàn yín, ilẹ̀ onílẹ̀ ló máa ń sàn yín. Gbogbo àgbáyé ti wá jí bẹ́ẹ̀, wọ́n ti rí ìwà yín, wọ́n ti rí wípé bíi ti Fúlàní lẹ ṣe ń hùwà. Gbogbo ìwà burúkú ayé tí wọ́n fi condemn Nigerians all over the world, ọwọ́ wọn ló kún sí, ọwọ́ wọn ló kún sí. Yes, wọn ò ní jókòó kan foríkorí, kan fi kùlùkù, kan sòótọ́ ọ̀rọ̀ burúkú fúnra wọn. Irọ́ ni. Every opportunity tẹ́ bá ti dìde tí wọ́n báyìí, they become automatically a victim. Wọ́n wá máa ń ṣojú mẹ́ẹ́bẹ́ ní pé ṣe náà fìyà jẹ wọ́n bẹ́ẹ̀. Ìwà burúkú tó wà lọ́wọ́ wọn ò dáa. Bí ìdẹ̀rí yín bá wí bí ò ṣe àwọn ọmọ àlè tó fọwọ́ òsì júwèé lé bàbá wọn, tó ní ọmọ Yorùbá ni wọ́n, tó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ online, tó torí post tí wọ́n fún wọn nínú Labour Party tó fẹ́ para wọn kú, tó ní ọmọ Yorùbá ronú kú. Ìran family tiyín ló máa ronú kú. Ẹ̀yin ọmọ akótilétà, gbogbo àwọn ọmọ original, ọmọ kọ̀ọ̀káàró òjíire, bá a ṣe máa defend ilẹ̀ wa, everything about Yorùbá, ó ní ká jẹ́ ká yàn láàyò lásìkò tá a wà yìí. Ṣé ti rí àṣírí gbogbo wọn ti tú, wọn ti cast. Tá a bá wá rí ọmọ káàárọ̀ òjíire kan tó wá dìde, tó bá bí ẹrẹ, tí wọ́n bá bí ẹrẹ, face us, kó sọ wípé a ṣe ń sọ̀rọ̀ sí wọn, ìwọ la máa fi pàrokò lọ fún wọn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ mà wá gbà mí, kẹ́ máa rà mí kalẹ̀. Ṣé o ti gbọ́ àbó o ti gbọ́? Wọ́n ní ní ìgbà ayé bàbá wa Awólọ́wọ̀ till this moment, wọ́n lówó northern part òun ni wọ́n fi ń sponsor western education. Mi ò gbọ́ rí o. Wọ́n ní àwọn northern ní àwọn ò bẹ̀rù, wọn ò bẹ̀rù nǹkankan. Wọ́n ní àwa gan lẹ̀rù ń bà, àwa tá à ń pè fún Odùduwà nation, Yorùbá nation, Oòduà nation. Wọ́n láwa là ń bẹ̀rù. Wọ́n ní northern àwọn ready láti dá dúró because Ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà máa jẹ ìran káàárọ̀ òjíire. Ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ àsòtọ́ ọ̀rọ̀ fúnra wa níbi tá a bá dé, ṣùgbọ́n wá wo fídíò.
And that was why when you are talking about these people agitating for separation, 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 I said the North is ready for separation. We are ready to go. What do we really need? In fact, if you ask me, I will tell you, looking at the arrangement, the structural arrangement of northern Nigeria today, if the North is not part of the other countries, if today we separated, the North will be far better than it is today. Because why? What are we talking about? The other regions are talking about power control or control of resources. It is the major resources we are talking about today is oil. It has been discovered in the Lake Chad Basin. That is first greater in quality than the one we have in the other part of Nigeria. Two, it is greater in quantity. The one we have in the other part of Nigeria will be finishing in 15 years. The one that has just been discovered, if harnessed, will last 75 years. So what do we really need? We have a deposit of gold in Birnin Gwari that is more than the one we are having in South Africa and in Ghana. We have another deposit of gold in Zamfara. That is why you have the bandit in Zamfara. That is why you have those bandits in Birnin Gwari. Why are we having the Boko Haram, so much Boko Haram problem? It's because of the oil that's been discovered. It is in the Lake Chad Basin. And that was why you see they will never want to have peace in that area, because once you have, the North is going to develop more than you think. And don't forget, the economic power of Nigeria was northern Nigeria. We were the economic power, we were the economic heart. That was why every time, even the education that the Southerners and the Easterners had, it was from the resources of the North that they were sponsored to go to school and get the education they are having today.
That's
So if today, it is not debatable. It is there. If you don't know, I'm telling you, maybe you don't have knowledge of it.
Saying, maybe right Now is no, Doctor.
I am just telling you.
Let me just.
So No, sorry, let me conclude on this because I don't want you to interfere with this until I am done with it.
sorry for taking your time.
So that is why we said the North today is ready for separation. If you call for separation, because if we are separated today, I am telling you, we will grow bigger, we will grow better, we will grow stronger, and we will have better infrastructural development. And in any case, with due respect to other regions, I'm not trying to look down on it, but political administration of Nigeria relies in North. It is only a northerner that you give leadership that he will be fair enough to carry everybody along. So we, like in the past, Sardauna, Zik and Awolowo said, "Let's forget our differences" when they were discussing with Sardauna. He said, "No, let us not forget our differences. Let us discuss our differences because that is what will guide us towards how best we can lead this nation." This is a northerner for you. So today, if you said the North, people calling for, agitating for separation, people calling for disintegration, people calling for restructuring, the North is fully prepared. The North is fully ready for either you call it separation or disintegration or what or restructuring. We are strong enough to stand on our feet. And please, mind you one thing before you cut me. If that is going to happen, because we are Northerners and everything that has been harnessed in Nigeria has been harnessed with northern economic power before the discovery of oil. While you are going to have Oduduwa Republic, the others are going to have Biafra. We in the North will continue to exist as Nigeria and Nigerians. I am telling you, and we will be better for it. So we are ready for it. And then if you call for restructuring, power shift, if we all agree to continue to live as Nigerians, fine, we are also ready. We are ready to go. And I will tell you one thing. If you separate, the North will remain as a block.
Ṣẹ́yìn náà ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ṣùgbọ́n àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà nínú nǹkan tó sọ. Ó ní tẹ bá rí àwọn terrorist tó ń terrorize wọn ní North bíi Zamfara àti gbogbo bẹ̀, ó nítorí solid minerals tí wọ́n discover ń bẹ̀ ni oil and gold. Ó tún jẹ́ kó yé wa wípé o crude oil tán discover ní ọ̀dọ̀ wọn ní North, ó tún wà more superior ju gbogbo eléyìí tán ti discover káàkiri gbogbo the whole of Nigeria, and it belongs to them in the North. Ó ní gold tí wọ́n discover ní North, ó ní kò sí ẹlẹ́gbẹ́ ní the whole of every other part of Nigeria, títọ̀dọ̀ wọn ló superior jù. Ó ní nítorí ẹ̀ ní àwọn terrorists ṣe tẹ̀pa síbẹ̀. Àwọn náà sì mọ̀ ṣe ti wá rí wípé gbogbo terrorists tó ń wà ní North àti àwọn northern leader, northern people, customer dáadáa ni wọ́n jọ mọ̀ ni. Kí ló wá kan ìjọba ń bẹ̀ tán sọ wípé ìjọba kan declare state of emergency ní nǹkan tẹ́ ẹ jọ ń plan, tẹ́ ẹ jọ ń ṣe fúnra yín, ta lẹ̀ ń dà láàmú?
Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ó ní North gangan ní soul economy Nàìjíríà. Tí ò bá ti sí northern part of Nigeria, every other tribe àbí every other part of Nigeria is a dead zone. Ebi lá lù yín kú, ìyà lá jẹ yín pa. Ọ̀rọ̀ wà ń bẹ, ìwọ tó bá mọ̀rọ̀ gbọ́ o. Mo rò wípé àsìkò tí ń tó bí mo ṣe ń sọ wípé ìpàdé àpérò, mo ní ibi oúnjẹ lèmi mọ̀ tí mo lè bá yín lọ́wọ́ sí níbi ibẹ̀. Ó ní a ṣe sọ wípé àtúnṣe ọmọlúàbí fún ilẹ̀ káàárọ̀ òjíire, iṣẹ́ ti yá. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa across the whole Yorùbá land. Ọ̀pọ̀lọpọ̀ á máa wò wípé ẹ̀gbọ́n kankan, èmi kì í rush ṣe nǹkan. Gbogbo ibi tó bá yẹ ká dé, gbogbo nǹkan tó bá yẹ kí n ṣe tí ò ní fún wa ní wàhálà, tí iṣẹ́ bá délẹ̀ ní pẹrẹwu, gbogbo bẹ̀yẹn la ní láti sort out. Ó máa wà sorted out in a proper way tó jẹ́ wípé iṣẹ́ á máa lọ, torí pé it's a very big project. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin kábíyèsí tẹ́ ti pè wá, tá ti wá, tá ti jẹ́, tá ti jọ ṣe meeting, tá ti jọ ṣe gbogbo ẹ̀. Ẹ ṣé gan ni. Ìjọba Nàìjíríà, God bless you. Tó bá yá, ẹ mọ ibi tí iṣẹ́ yẹn ti dé dúró, á ti rìn jìnnà gan. Àsìkò títò tó bá jẹ́ oúnjẹ lásán náà ni, kí ló fẹ́ fara dáradá nígbà tó ṣe wípé wọ́n gé ọwọ́ wa, ọwọ́ wa ògé? We are hale and healthy. Kí ló dé tá a padà sí iṣẹ́ àgbẹ̀, tó ṣe jẹ́ pé ní slightest misunderstanding láti north, wàá máa gbọ́ ọ̀kan tó máa tó sí wa kò sálùbọ́sà? Ẹ wo ìgbà iléyá, wọ́n ní òjò rọ̀, border bridge kan já, àwọn mọ́tò tó ń kó vegetables, everything wá, tó ń kó bọ̀ fún iléyá, wọn ò rí ibi tí cross. Gbogbo nǹkan àwọn tó wà nílé wọ́n bá tàpá ló bá wọn. Ó ti gbàgbé. Ṣé ó yẹ kó máa ṣẹlẹ̀ tí ò ṣe wípé à ní ilẹ̀? Ilẹ̀ wà ṣálálú, ó kàn wà ṣá síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹsẹ̀ gbálẹ̀ kiri tẹ́ ń wáṣẹ́, ẹ̀ ń wá iṣẹ́ white collar job. Gọ́ọ̀mẹ̀ntì kọ̀, wọn ò create more job. Ẹ jẹ́ àtúnwà ara wa ṣe, ẹ jẹ́ àwa nǹkan ṣe, ká yé complain. Mélòó gan ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ebi akọlù ẹ pa. Ó gbé master kìíní dání, degree, you are a master degree holder, you are this, you are this, you are that. Òun wá white collar job, èèyàn tó máa employ, ó lè employ ara ẹ̀. Iṣẹ́ ti yá. Ṣé ẹ̀ ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi? Èyí tó catch mi jù ń bẹ̀ ló sọ wípé owó north òun ni wọ́n fi sponsor western education. Can you imagine that? Ìtọ̀kìtàn leléyìí náà, ọ̀rọ̀kọ̀rọ̀ leléyìí náà. Gbogbo yín tẹ wá mọ̀ wípé bàbá ńlá irọ́ ló pa, mo nídìí yín níbi comment section. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni? Ṣé owó north òun ni wọ́n fi fún wa ní free education ní ìgbà ayé bàbá Awólọ́wọ̀? Òun náà fi sponsor western education? Kí ló dé táwọn náà tán ní owó? Kí ló dé tí wọ́n fi sponsor education títí wọn, tó jẹ́ pé àwọn náà wà backward jù when it comes to education ní Nàìjíríà? Torí náà dáná òun kàwé, kò sí nǹkan tó kọ̀ wọ́n. Àwọn governor, àwọn nǹkan kan wọn, the same set of people. Ẹ rí àwọn gómìnà, àwọn present, past, the one coming in the future, àwọn leaders wọn pátápátá, ẹ rí pé àwọn ọmọ wọn náà kó lọ sí abroad lọ kàwé. Táwọn bá ti dàgbà, àwọn ọmọ yẹn ló máa replace wọn. Wọn ò develop àwọn masses wọn, wọn ò jẹ́ kí wọ́n ráyé gbé, wọ́n mú ayé wọn, wọ́n dojú ẹ̀ bolẹ̀. Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ. Wọ́n wá wí tán, they are ready to be separated. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ ti ready láti wà separated, kí ló dé tó ní yín lára tẹ́ ẹ fẹ́ kí tẹ́ ẹ máa sọ wípé one Nigeria is not negotiable? Ẹ̀yin lẹ tó máa padà wá síta, you are ready, you are not scared to be separated from Nigeria. If it is restructuring, you too, this, that, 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 then allow it in action. Stop deceiving yourself. Today you want to go, today you are ready to be separated, tomorrow one Nigeria is not negotiable. Who confused you guys in the northern part of Nigeria? You are totally confused. Bàbá Tinubu, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí, káṣẹ kó tẹ̀lé ni o. Àwọn northern láwọn gan ti ṣetán, wọ́n fẹ́ dá dúró. Wọ́n láwọn gan ò bá náà southerner ṣe mọ́. Kí wá lógun tó wà ní ọ̀rọ̀ yìí? Tó bá jẹ́ pé ibi regional náà lẹ ti máa kọ́kọ́ sọ̀pá sílù ni kó máa tibẹ̀ lọ, kí lẹ wá waste time fún? Kí lẹ waste time fún? Ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Tinubu, if the northerners are ready, tí wọ́n ní ẹ̀rù ọ̀bà wọn fún regional government, wípé kò lè affect wọn in any way, tó bá jẹ́ pé ibẹ̀ láti máa ibi pẹlẹbẹ tá máa ti bẹ̀rẹ̀ sí ní mọ́ọ̀lẹ̀ jẹ́, ó yẹ ẹ sọ̀pá sílù náà. You are wasting time, bàbá. Ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ní 800 years tẹ́ fẹ́ lò lórí ibi tẹ́ wà. Ẹ dúdì ní ìfúnjàre, ibẹ̀ ní kọ́kọ́ là lọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá Tinubu àti Governor Jídé Sanwó-Olú, Mr Celebo of Lagos State, ìwà tẹ́ ń wù yìí ò dá. Ọlọ́run á bí yín o, Ọlọ́run á bí yín. Ìṣẹ̀dá àwọn tálíkà tẹ́ ń fìyà jẹ á dìde tì yín, torí gbogbo yín lẹ̀ ń sùn, àtàwọn ọmọ yín àtàwọn family yín tí wọ́n ń họrun under the AC. Ẹ wo nǹkan tẹ́ dá lára fún wọn ní Òwòròǹṣòkí lórí ọ̀rọ̀ coastal line yín tẹ́ tó gbàbẹ̀. Òkè tẹ́ bá wá fẹ́ wọlé, tẹ́ fẹ́ demolish property ibi táwọn ẹni ẹlẹ́ni manage, tó ti ń jí, tó ti ń jẹun, tó ti ń sùn, ṣé kò yẹ kẹ́ compensate wọn? Gómìnà Jídé Sanwó-Olú, ṣé kò yẹ kẹ́ compensate wọn? Ẹ wá lẹ fún wọn ní just one month notice. You are a wicked governor. Ìkà ni yín bẹ́ẹ̀ ṣe wà yín àti bàbá Tinubu, ìkà lẹ̀yin méjèèjì. Just one month notice kí wọ́n quit ibi tí wọ́n ti ń gbé for years, tí ò ṣe wípé owó wà lẹ̀, tí economy Nàìjíríà dáa, tí bàbá Tinubu ti fún okùn mọ́ everybody, tó ń gbẹ̀mí everybody lọ, táwọn èèyàn rówó jẹun lásán. Ẹ dẹ̀ mọ̀ bí owó ilé ṣe ṣe dogun tó dọdẹ ní Lagos State. Governor Jídé Sanwó-Olú, you are a wicked soul, sir. On this one, mo mi like yín, ìkànnì yín, ẹ dẹ̀ wùwà bíyamọ. Just one month notice péré. Ibo láàrin Lagos State wo lẹ́tí lèèyàn ti wálé tó ti rílé láàrin one month, tó ti ẹ̀rọ owó kó lẹ̀ gan? Kàmáì tí wàá sọ àwọn tí wọn ò rówó jẹjẹ. Ẹ wo àwọn set of people tó ń gbé bẹ̀ yẹn náà. Ibo lẹ ti fẹ́ rówó rí? Ibo lẹ ti fẹ́ kán rí owó? Ibo lẹ ti fẹ́ kán rí owó? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé títì gbàbẹ̀, torí Ọlọ́run, torí Ọlọ́run, bàbá Tinubu, ara nǹkan tí Yorùbá ṣe máa ń hate yín nìyẹn. Ẹ máa ń hùwà ọ̀dájú abiyamọ. Ẹ̀yin àti Governor Jídé Sanwó-Olú, ẹ ra bọ̀ yín, ẹ máa ń hùwà ọ̀dájú abiyamọ. That is why everybody ṣe máa ń hate yín. Ìkànnì yín, ọjọ́ àti sùn yín nù, ẹ̀yin nù. Ọlọ́run, Ọlọ́run á bí yín. Gbogbo ilé tẹ́ fi tọ́mọ ìrì ló máa wó pa yín. Ibo lẹ fẹ́ kọ́ ti rówó tá fi gbalé mi? At least ẹ fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ lọ create ibì kan, kẹ́ kọ́ àwọn ilé kan, kẹ́ arrange. Àìmọye ilé ló wà tẹ́ sísì lọ́wọ́ àwọn tó kówó Nàìjíríà jẹ, tó kò wà ṣá síbi bẹ̀, tó ń wu koríko tí ò sí nǹkan kan bẹ̀. Ẹ lè gbé jáde kẹ́ fún àwọn èèyàn ní cheaper price. Àwọn tẹ́ fẹ́ lọ lé kúrò ńbẹ̀ yẹn, ẹ̀yin convenient tí wọ́n lé wọn kúrò lórí ibi tí wọ́n mọ̀. Ẹ dẹ̀ provide another option fún wọn, ẹ dẹ̀ tún compensate wọn. Ìkànnì yín, ìkànnì yín, ìṣẹ̀dá gbogbo wọn á ní yín lára. Bẹ́ẹ̀ bá ń lá oyin, kò ní bá yín lára mu. Ẹ má jẹ́ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní ká fọwọ́ gbá ọ̀yàn fún bàbá Tinubu àti Governor Jídé Sanwó-Olú pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún wọn ní Òwòròǹṣòkí. A máa fi èpè pa yín, èpè máa pa yín, torí àmọ́ pé protest tó ń ṣe yẹn, láìpẹ́ láì jìnnà, ẹ lọ mú ọlọ́pàá, ẹni kan ju tear gas sí wọn bẹ́ẹ̀. Ibo lẹ fẹ́ lé wọn sí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní sun títì, ẹ tún ní kán lé wọn kúrò. Ṣe fẹ́ lé wọn sọ́run ni? Gbogbo ẹ̀yin ọmọ ìran mi, ṣé èyí tí Governor Jídé Sanwó-Olú àti bàbá Tinubu ṣe yìí, ṣó tó ṣe ní Òwòròǹṣòkí, ṣó dáa? Ṣó dáa bẹ́ẹ̀ yẹn? Ẹlẹ́ran ara ní gbogbo wa náà. Mi ìlẹ́bí mi ìlara bẹ́ẹ̀, but they are human being like us. Kí ló dé ganan? Kí ló dé tó jẹ́ wípé anti mẹ̀kúnnù ní bàbá Tinubu àti Jídé Sanwó-Olú? You are anti mẹ̀kúnnù. Kí lára nígbà yín? Ṣé gbogbo wa la máa lówó? Gbogbo wa lálẹ́ sọ̀sọ́dọ̀rù torí a fẹ́ lówó ni? Wọ́n tún wà lórí ayé wọn jẹ́jẹ́ lì wọ́jọ́ tó rí jẹ, ọjọ́ tó rí jẹ nìyẹn. Ẹ̀dẹ̀ wá bẹ̀rẹ̀ wèrè. Ìkànnì yín. Gbogbo property tẹ kó jọ ní ayé, lójú ayé yín ó máa parẹ́ pẹ̀lú ìwà tẹ wù burúkú yìí. Ìkànnì yín. Àrà tó bá wù yín kẹ́ dá fẹ́ anybody wa kò káyé, ṣùgbọ́n ẹ̀yin nù, ẹ má kú mọ́ṣẹ́ ti gbọ́ ká ẹ ju máyé. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí, kó kàn wọ́n lára, jẹ́ kó kàn wọ́n lára. Má sì gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ire o, gbàngbà.